Ṣùgbọ́n lè ní táwa ní kí ìyàwó nǹkan tẹ̀ ń ṣe lé ní bàbá, kí lọ́jọ́ iwájú ẹ̀?
Ah, skit making, ó ní ọjọ́ iwájú tó lálàáfíà o, torí wípé mi ò máa sọ gbogbo nǹkan kọ́ lówó. Lọ́yà Kúnlé máa ń sọ nígbà yẹn tí mo bá ti ń wà curious pé, ah, báwo ni a ní, ah, wípé ọ̀gá ẹ̀gbọ́n mi, torí Lọ́yà Kúnlé ó ní, ah, ẹni tó ní àpọ́nlé ni Lọ́yà Kúnlé.
Kúnlé pọ̀ ọmọ ọlọ́rin.
Ẹni tó ní àpọ́nlé ni, ẹni tó ní àpọ́nlé ni. Akọni, ah, tọ́lọ́run bá ṣe àmì síṣẹ́ yìí, á di nǹkan o. Èmi máa wá ń sọ fáwọn èèyàn sìn pé tọ́lọ́run bá ṣe àmì síṣẹ́ skit making fún yàn, oògùn owó tó tó sí.
Ṣó ti wá di ṣọlọ́n ti ṣáà mí sí báyìí fún yín?
Ẹ àtọ̀ adúpẹ́ fọlọ́run, òun nìkan náà là ń ṣe.
Ṣó ti dògún Ṣó ti dògún báyìí fún yín?
báyìí? Yàwó. Ẹ kò ì tí ó ṣe, ó ti dowó, kò ì tí dògún owó. Ẹ ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ lògùn owó.
Ṣùgbọ́n lè ní tẹ́ bá jókòó, ṣé ẹ ti lè dúpẹ́ pé tó alhamdulillahi, shukran kaziran?
Ah, mo dúpẹ́ fọlọ́run, mo dúpẹ́ fáwọn fans mi, mo dúpẹ́ lọ́wọ́ Lọ́yà Kúnlé. Àsìkò ti tó láti fẹ̀yìn fẹ́ lẹ́yìn.
Tààbù báńkì lẹ́wọ̀ ẹ̀kẹ́ ló lọ́wọ́ báńkì owó.
Ah, ẹ wo, Ọlọ́run ní àtọwọ́ àtijọ́ àtọwọ́ olówó àtọwọ́ ẹni tí Yorùbá máa ń sọ, báńkà ló ń bá mi o. Gbogbo òdùn bó ṣe
Kò rí bẹ́ẹ̀ àbí?
Kò rí bó ṣe rí ní nígboro, ṣùgbọ́n nǹkan kan ó dàbí pé olóyìn ń ba tèmi jẹ́ dìsìn. Ọlọ́run jẹ́ ó tún tèmi ṣe. Aṣọ báńkà dúró wọn mú ẹ̀rí ẹ̀rọ bíi ipò ń gbádùn, ẹ lè máa gbádùn jù lọ o.
Báńkà.
Ah, ẹ lè máa gbádùn jùlọ gbogbo ẹ̀kọ́ ẹ mọ̀. Nígbà yẹn a máa ń dáwàdà kan, a máa láwa ò kí ń ṣe banker, a máa ní bank worker làwa nìkan náà. Àwọn ọ̀rẹ́ mi làwa sọ̀rọ̀, ló wá ní Cute Abiola Lọ́yà Kúnlé. Nígbà tọ́rọ̀ Lọ́yà Kúnlé wá wọlé ni mo wá ní ẹ ló wá ní, "Ah, òun dẹ̀ mẹ́nìkan tó mọ̀ dáadáa o, tó lè jẹ́ onítìjú Lọ́yà Kúnlé."
Tá a fi gbà yín sọ́dọ̀.
Tá a fi gbà mí sọ́dọ̀ làṣà sọ̀rọ̀ yẹn. Mo ṣáà pé ẹni yẹn, ẹni yẹn lòun pe Lọ́yà Kúnlé lẹ́yìn bí oṣù 6. Èmi ò like kí n máa disturb èèyàn pé.
After 6 months.
After 6 months, mo kàn ń lọ lọ́jọ́ yẹn ni, nǹkan òun kàn sọ sí mi lọ́kàn, mo kàn dúró, mo kàn gbé fóònù, mo ní China, China sólórí burúkú nìyẹn ni aláwọn kòró wa ní Nàìjíríà, àwọn kòró dáadáa, a ní corona, mi mọ̀ bóyá mo lè dárúkọ bí mo ṣe mo ní, a ní Corona school kòró dáadáa, a ní Toyota Corolla kòró dáadáa, àfìgbà tẹ̀yìn gbé kòró tí yín dé tẹ̀ ní coronavirus, sólórí burúkú nìyẹn ni. Bí mo kàn yín sọ nìyẹn, mo kàn fi sórí ìgbà yẹn, mi tí ẹ̀ tí mọ̀ pé wọ́n máa ń forúkọ sí pé MC kinní kan, mo kàn fi sórí Instagram ni. Ah, ah. Kò dẹ̀ pẹ́ làwọn kan kàn ń pè mí, Túndé Ednut. Ẹni tí Túndé Ednut bá dẹ̀ ti post kinní ẹ̀ ń gbà ẹ̀ báyìí lórí Instagram dé ní Wọ́n mọ̀ pé ó ti bọ́ ayé ni.
Ayé tó ti da.
Ah, Túndé Ednut posted. Mo ní Túndé Ednut nígbà wo, níbo, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí mà gàlágà jù, Oyinmomo. Àgbàṣà ti ṣẹlẹ̀ wá lárugẹ, Oyinmomo. Ètò tó gbayì tó tún lárinrin, Oyinmomo. Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.
Káàkiri gbogbo tí ẹ ti ń wò wá, tá a máa sọ pé àwọn ọmọ Nàìjíríà àbí ká ní àwọn ọ̀dọ́ Nàìjíríà ń bínú o, kì í ṣe pé wọ́n ń bínú síjà, kì í ṣe pé bí wọ́n ń bínú láti ṣe ohun tí ò dáa, ṣùgbọ́n wọ́n ń bínú látara òyìnbó pé kíkan ní creativity, ọgbọ́n àtinúdá àti ṣe nǹkan, ṣe sinimá pẹ̀lú fóònù ẹni, ṣe dára oríṣiríṣi. Ọ̀kan lára àwọn tí wọ́n mú iṣẹ́ yìí ní pàtàkì, tí wọ́n mú ní ọ̀kúnkúndùn, òun náà ni àwọn wá sí ojú ìwòran yín lénìí, ẹni tí a máa bá sọ̀rọ̀ nípa bá ṣe ń ya sinimá kéékèèké, bá ṣe tún lè ya ńláńlá náà, èyí tí àwọn ṣe léyìn tí ó fi di pé bí àwọn èèyàn ń wò wọ́n, tí àwọn náà tí wọ́n ń rí ọgbọ́n dá dáadáa. Ẹni tí a ó jọ máa ṣe ètò, ẹni tí ó wà ní orí ètò wa lónìí náà ni MC Landlord. Ṣé bẹ́ẹ̀ náà ni?
MC, MC
Always. Ọ̀gá ìwọ tó wà ọ̀gá landlord.
Ọ̀gá Bẹ́ẹ̀ ni.
Ṣé ọ̀gá yín náà ni MC Always?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà ni ọ̀gá landlord.
Bá a ṣe rí nìyẹn.
Ẹ mọ̀ káàbọ̀. Orúkọ yín gangan gan?
Tọ́ orúkọ mi gangan, Dípọ̀ Akéwúṣọlá lórúkọ mi.
Ọmọ Ìlọrin ní ni?
Rárá o.
Ọmọ Ẹ̀pẹ́ ní ni?
Rárá o.
Ìwó ní ni?
Rárá o. Ibẹ̀ yẹn nìkan nìkan, àwọn ìlú yẹn nìkan kọ́ ló ti ń kéwú ṣọlá. Wọ́n ń kéwú ṣọlá níjẹ̀bú náà.
Ìjẹ̀bú ní?
Ọmọ Ìjẹ̀bú ṣọ̀yìn ni mí.
Ìjẹ̀bú aná rẹ̀.
Àbí?
Ìsọyìn sọ, ìlú ńlá ni, ìlú gidi ni. Bàbá, tá a bá sọ nípa à ń ṣe sinimá, à ń ṣe skit, ṣe kéékèèké oníṣẹ́jú 5, ìṣẹ́jú 10, ìṣẹ́jú 15, bó lẹ ṣe dé díẹ̀, báwo lẹ ṣe yà síbẹ̀?
Tọ́ ẹ ṣe gan, olóòtú. Wọ́n ní Yorùbá ní ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́ tó tó ṣe bí òwe. Mi bẹ̀rẹ̀ pé bóyá ọmọ lọ school, ọmọ kàwé tán, mi ò bẹ̀rẹ̀ ìrìn àjò mi pẹ̀lú skit making. Lóòótọ́, nǹkan tó ti wà lára ni, ṣùgbọ́n mo ti lò bí 10 years gan ní banking industry.
Banker ní?
Yes, mo ti lò 10 years ní banking industry kí n tó, mi ìfẹ́ máa dárúkọ àwọn banks, kí n tó wá, mo kọ́ bẹ̀rẹ̀.
Báǹkì káàkiri.
Bẹ́ẹ̀ ni, lóríṣiríṣi. Mo ṣiṣẹ́ ní normal commercial bank, mo ṣiṣẹ́ mortgage bank dáadáa. Gbogbo ìgbà tí mò ń ṣiṣẹ́ yẹn, mo ní ìwà kan tó jẹ́ pé, in fact, ó tiẹ̀ ti bẹ̀rẹ̀ láti school, torí lára àwọn olórí ọmọléèwé táwọn èèyàn máa ń pè ní comrade, student union activist ni mí ń gbà yẹn.
Ok, ní Ọlọ́run.
So táwọn nǹkan bá ṣẹlẹ̀, táwọn ọ̀rọ̀ tó bá bá ọmọléèwé wí tàbí tó ń kó àyà àwọn èèyàn sókè tó bá ṣẹlẹ̀, tó dé student union building, tó bẹ̀rẹ̀ sí ń pariwo, mo ní bí mo ṣe máa kọ́ mú èèyàn ṣeré, tí máa wá àwàdà, bí bó ṣe lè mú kékeré yẹn tí máa kọ́ ṣàwàdà, àwọn èèyàn ṣe, "Comrade, ọ̀rọ̀ gidi lọ̀rọ̀ yìí."
Láti lè fi wálẹ̀ díẹ̀ lọ́wọ́.
A ní Nǹkan wọ́n fi eré pàṣẹ ẹni kí wọ́n kàn máa kọ́ sọ̀rọ̀ àwàdà.
Ọ̀rọ̀ àwàdà.
Bẹ́ẹ̀ mo bẹ̀rẹ̀ iṣẹ́ banking náà, káwọn ọ̀gá máa ní, ọ̀gá èmi à ní, "Ah, o kàn ń waste talent ẹ̀ ń bí ni, o kàn ń ṣe kinní kan, ó dàbí pé bí yìí ò ń ṣọ̀nà ẹ o." So ẹ mọ̀, nǹkan téèyàn bá ti ń ṣe tó ní wá ń sọ tẹ́lẹ̀yìn ń sọ tó ní, "Ah, ọ̀nà yìí ò ń ṣọ̀nà ẹ, ó dàbí pé ó miss road ni o." Ṣó yé yín? Nígbà tó wáyá mọ́, ok.
Kí làwọn èèyàn ń rí gbà náà tẹ́ ń ṣe?
Ẹ ṣe. Èèyàn lè wá nú banking hall bóyá láàárọ̀ kùtùkùtù Monday, ọ̀ bíi láàárọ̀ kùtùkùtù Monday. Gbogbo wa la mọ̀ pé any corporate organization, pàápàá jùlọ banks, wọ́n á ṣàdúrà láàárọ̀ Monday.
Káwọn customer tó máa wọlé.
Káwọn customer tó máa wọlé. Wọ́n á wá tún ṣe ìdánilẹ́kọ̀ọ́ ráńpẹ́ nípa àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀, especially bóyá bíi fraud àbí nǹkan pé báyìí lẹ tún ṣe lè ṣe o, ọ̀nà báyìí làwọn èèyàn tún ń gbà o, ọ̀nà báyìí làwọn èèyàn tún ń gbà o.
fúnra yín Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Wọ́n lè kọ́ ní kó ṣàdúrà, kí Christian ṣàdúrà, kí Muslim ṣàdúrà, kí nǹkan dìde láàárín àwọn èrò Nínú báńkì náà, níwájú àwọn ọ̀gá mi, kí ní ó ṣe àrà gbó òun àrà dàgbà àdìfá fún Ṣàngó lọ́jọ́ tó lọ sótú fẹ́ ẹ wọ́n tún lẹ́nà ìdípọ̀.
nínú báǹkì.
Wọ́n ní, "Ah, ẹ ṣe bí babaláwo, ṣé babaláwo lè ṣiṣẹ́ ní báǹkì ni? Ah, Ṣàngó dípọ̀ ní."
Èmi ń jẹ́ o.
Wọ́n ní tí ẹ wá serious lẹ́ẹ̀kan á lọ bẹ́ẹ̀. Wọ́n lè sọ̀rọ̀ èmi kọ́ ní bóyá àwọn kan ń ṣe fraud nísìnyí, pé wàhálà kan ṣẹlẹ̀, pé so káwọn èèyàn kí wọ́n mọ nǹkan tó máa gbà, because lóòótọ́ nǹkan kan wà ní banking industry, ẹni tó bá máa lò ẹ́ ń jìbìtì ló máa ń jọ̀rẹ́ ẹ̀ pàtàkì. Àwọn tó bá jẹ́ banker máa mọ̀rọ̀ tí mò ń sọ yìí.
Ṣe láàárín lára àwọn òṣìṣẹ́ àbí láàárín àwọn aráàlú?
Ará àta. Tẹ́ ẹ bá rí tí wọ́n bá defraud banker kan, bóyá ẹni yẹn gbowó wá fún kò pé, bóyá ẹni yẹn gbé bíi 10 million wá, ó wá pè ní 10 million, 9 million dẹ̀ ló wà ń bẹ̀, ó lè ti yọ àwọn bundle yẹn.
Ẹ bọ̀, ṣé banker ò ká ni?
Ojú àwọn banker ń rí ẹ̀ ṣe lọ́ṣẹ̀ ní ẹni tó bá mọ̀yàn, àwọn banker àti mọ̀ nǹkan tí mò ń sọ yìí, ẹni yẹn á ti máa wá tipẹ́.
Wàá ti trust ẹ̀.
a máa kówó wá, a máa bẹ́ẹ̀ dáwàdà, a máa bẹ́ẹ̀ ṣe, wàá máa kawó ẹ̀, a máa pé. Nígbà tọ́wọ́ yín bá ti wọra dáadáa lọ́sẹ̀ máa ní banker, pàápàá jùlọ cashier, ó gbọ́dọ̀ lọ́rẹ̀ẹ́ àníjù o lórí teller tó wà yẹn. Nígbà tọ́wọ́ yín bá ti mọra dáadáa, lákàngbówó yẹn, wọ́n lè gbé dé lọ́sàn-án gbòòrò. Ẹni tó dẹ̀ ti ń kọ́wé ẹ̀ 2 years, 6 months tó ti ń pé, akọ́wọ́n pé chief lágbájá ò lè jà mí.
Ó dẹ̀ mọ̀ọ́mọ̀ já ni.
Ó dẹ̀ mọ̀ọ́mọ̀ já ni. Àwa ni tètè tètè tètè, òun gan la máa kọ́ lójú. Mo dẹ̀ ń tètè níbi tí mo lọ, ẹ gba 10,000 yá.
A máa ń pè ní "Thank you sir, God bless you sir" nígbà yẹn. Ẹ ṣé gan sir, Ọlọ́run Ọlọ́run. Òun làwọn banker máa fi bẹ́ẹ̀ pè mí ìfẹ́ dárúkọ. Ó ní báǹkì kan tó máa ń pa àwọn owó yẹn bẹ́ẹ̀ pé, "Ah, thank you sir, God bless you sir" la máa ń pa àwọn owó yẹn pé owó ọmọ ọ̀dọ̀ rere.
Lè máa ń gbà, ṣùgbọ́n ẹni tó fún 10,000 ti jà lólè 1 million.
Wọ́n ti jà lólè 1 million, wọ́n ti ṣe yàmàyàmà, òun ò ní mọ̀ èso yẹ yín. So àwọn kan lè máa sọ̀rọ̀ yẹn, kọ́ máa ṣe pé kinní kan kinní kan kinní kan kan. Kémi kàn ní ẹni tó bá tiẹ̀ máa, téèyàn bá tiẹ̀ máa lò yẹn, téèyàn bá máa kú, kó kú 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 dáadáa o. Ẹni tó bá máa lò mí jìbìtì tí ó wàá fraud mi bí ẹjọ́ ojú ọmọ obìnrin tó dúró re o. So, tólúwẹ̀ bá tiẹ̀ máa kú, àmọ́rú kú tó máa pa òun. Nígbà ń bá wo gbogbo ẹ̀ dáadáa, tí n bá dẹ̀ ń ṣú gbèsè san, wọ́n ṣáà ní béèrè lọ́wọ́ mi lé pé màá ní nǹkan tó mọ ọmọ jẹ. Gbogbo wọn ní nǹkan ọ̀rọ̀ tó ń ṣe kíní là ń sọ bí. So gbogbo àwọn tracy ẹ̀, gbogbo àwọn kíní yẹn ti ń wà tó jẹ́ pé màá ṣáà wá. Ìgbà tí mo wá wò pé Nàìjíríà ló wá lé mi dé díẹ̀.
Ló lé ilé ìdí à ń ṣe skit.
Nàìjíríà ni, torí kò ń ṣe skit gangan ni mo jáde pé mo fẹ́ máa ṣe ń gbà yẹn.
Kí lè fẹ́ máa ṣe ń gbà?
Mo kàn wò ó pé kí ni mo ní? Mo rántí orin bàbá wa
Ṣé ẹ ti kó báǹkì kẹ́ tó rí ilé ní abẹ́ṣe wa ń báǹkì?
Rárá, ọmọ ìwà ń báǹkì. Mo rántí orin bàbá ẹsẹ tó ní màá ṣe rí talent ẹ mọ́lẹ̀ arákùnrin. Mo rò pé ní sùúrù náà, ìwọ kíní kan jabala jabala ara tó fẹ́ wúlò yìí, kí ni nǹkan tó mọ̀ ọ́ ṣe? Mo rò pé dàbí pé mo fẹ́ràn ẹjọ́ o. Àwọn ẹjọ́ tó máa ń rò, ṣó máa ń irú ìtumọ̀ wo ló máa ń ní Sáwọn èèyàn.
sáwọn èèyàn? Tó ń gbọ́.
Torí àti kọ́ ṣe pé kọ́ máa ní bóyá ká wá ṣe àwọn motivational speaker. Ẹ̀hẹ́n, àwọn èèyàn máa ní wá ṣe irú mo ní, àwọn èèyàn dẹ̀ máa rẹ́rìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀hẹ́n, ok, ẹni tó ń rojọ́ kó tó wá tó gbà yẹn, ẹni tó bá rojọ́ báyìí, kí ló máa ń ṣe? Mọ́ ọ pé ok, ó lè ṣiṣẹ́ MC. Ibẹ̀ ló ti kọ́ bẹ̀rẹ̀. MC, báwo lèèyàn ṣe lè jẹ́ MC gidi? Bí àwọn olóyìnbó ṣe máa ń sọ, wọ́n á ní "Internet is your friend." Mo wá lọ, mo lórí Google.
Ẹ lọ wò ó.
Mo lọ Google ẹ̀ pé báwo lèèyàn ṣe, àwọn wo ni MC tó ń ṣe dáadáa? Mo rí Alibaba, mo rí Tẹ́jú Babyface. Mo ní, báwo lèèyàn ṣe lè wọnú wọn? Ibi ìwádìí kiri mi ni mo ti wá rí èèyàn kan tó ń pè ní Oscar. Ó wà ní ilé ìròyìn kan tí mi fẹ́ dárúkọ ẹ̀ lórí afẹ́fẹ́.
Ní Nàìjíríà ń bí?
Ní Nàìjíríà, ní Nàìjíríà ń bí.
àbí lókè òkun?
Wọ́n á ní Oscar yìí, ó ń ṣe MC, ó dáa, báwo ni mo ṣe lè link ẹ̀?
Tí máa rìn súnmọ́.
Tí n máa rìn súnmọ́. Mo lórí Facebook, mo lórí Instagram. Ẹni báyìí ni, ok, mo send báyìí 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 ni mo dẹ̀ like nǹkan báyìí báyìí Tẹ́ ń ṣe o.
Tẹ́ ń ṣe o.
Ló wá ní Ọlọ́run wá bá mi ṣe. Ó ló wá ní àsìkò yìí wá jẹ́ àsìkò tóun fẹ́, tóun ń kọ ìwé kiri sí gbogbo iléèwé ìròyìn àtàmóhùnmáwòrán àti asọ̀rọ̀mágbèsì ipe kí wọ́n mú àwọn òṣìṣẹ́ wọn wá, òun fẹ́ train wọn nípa iṣẹ́ MC dáadáa. Pé time tí mo dẹ̀ wá sí yìí dá o, òun fẹ́ ṣe é ní oṣù tó ń bọ̀. Ẹ ǹjẹ́ ṣọ́fẹ́ ni? Torí ló ní ẹnu òfìfo ń dún yànmùyànmù, oyè báyìí ni. Ni mo ní ẹjọ́, mo ń struggle ni o, ṣe lè dín mi? Ó ní 20%, mo ní 40%. Ó ní àkílódé, ìyá kan náà ló bí wa ni. Mo ní àjùmọ̀bí ò kọ tààdùn.
Ọ̀pọ̀ báǹkì lẹ́wọ̀ ẹ̀kẹ́ ló lọ́wọ́ báǹkì owó.
Ẹ wo, Ọlọ́run ní àtọwọ́ àtijọ́ látọwọ́ olówó àtọwọ́ ẹni tí Yorùbá máa ń sọ, báńkà ló ń bá wí o, gbogbo òdùn bó ṣe
Kò rí bẹ́ẹ̀ àbí?
Kò rí bó ṣe rí ní nígboro. Ṣùgbọ́n nǹkan kan ó dàbí pé òun lóyìn ba tèmi jẹ́ dìsìn, Ọlọ́run jẹ́ ó tún tèmi ṣe. Aṣọ banker dúró wọn mọ́ ẹ̀rí ẹ̀rọ bíi ipò ń gbádùn. Ẹ lè máa gbádùn jù lọ o.
Banker.
Ẹ lè máa gbádùn jùlọ gbogbo ẹ̀kọ́ ẹ mọ̀. Nígbà yẹn a máa ń dáwàdà kan, a máa láwa ò kí ń ṣe banker, a máa ní bank worker làwa.
Òṣìṣẹ́ báǹkì.
Òṣìṣẹ́ báǹkì.
Ok, ẹ̀yin kọ́kọ́- Tó ń gbowó sí.
Ọ̀tọ̀ ni banker. Banker, banker ló tí ló lówó, òun làwọn ọ̀gá, àwa bank worker làwa.
Àmọ́ ẹ̀yẹ wa tí ẹ wà káàkiri orí ètò ìmọ̀ náà la wa o, màá ní àwa ní lálẹ́dẹ̀, àwa ní aláṣà, àwa náà ni a ní ìgbádùn rẹpẹtẹ. Gbajúgbajà òǹkọ̀tàn òṣèré tí wọ́n ti ṣiṣẹ́ báǹkì dára tẹ́lẹ̀ rí kó tó pé àwọn náà di skit maker, àwọn tí wọ́n máa ń ṣe eré kéékèèké sí orí ẹ̀rọ ayélujára.
Àwọn náà ni wọ́n wà ní orí ètò lónìí. Bàbá, ẹ tí ẹ fún wa lórúkọ yín lẹ́kùnrin dáadáa o, abẹ́ dárúkọ yín ni.
Ah, mo dárúkọ mi, Dípọ̀ Akéwùsọlá, tí gbogbo ayé mọ̀ sí MC Always.
Mo fẹ́ kẹ́ ẹ dálẹ̀ kan sí i, nítorí ẹ̀ mo tún para gbé wá báyẹn. Ẹ wá ní pé ẹ bá ẹ tẹ̀lé Oscar lọ.
Ẹ mo wá ó wá gbà fún mi pé ok, 40%. Mo wá débẹ̀, ojú mi wá ṣí, torí ibẹ̀ ni mo ti kọ́ pàdé Tẹ́jú Babyface, ibẹ̀ ni mo ti kọ́ rí Àlí Bàbá. Mo wá rí pé lóòótọ́ bẹ́ẹ̀ ni, pé èèyàn gbọ́dọ̀, gbogbo nǹkan kọ́ ni ọ̀fẹ́ ọ̀fẹ́.
Wọ́n wá da yín lẹ́kọ̀ọ́ ń
Tí èèyàn bá fowó ròyìn, tí Yorùbá máa ń sọ òyìn ní láti kọ.
Akọ lójú.
Ó tún gbé àwọn kan wá tó jẹ́ pé fashion designer ni wọ́n, tó máa kọ́ yín pé tẹ́ ẹ bá lọ sí occasion, àwọn nǹkan báyìí lẹ lè wọ̀, bàtà báyìí lẹ lè wọ̀. Ah, ayé ń wọ báyìí, ẹ gbàgbé pọ̀ máa rẹ́rìn pé MC ni ẹ, o lè tún wọ̀ báyìí, o lè tún wọ̀ báyìí. Ìrírí yẹn wá ṣí ojú mi pé ah, mo lè ṣe kínní. Bí mo ṣe wò ó pé tí n máa délé báyìí, n kò sọ fún ìyàwó àtọmọ ní pé lọ́wọ́ yìí, n kò bẹ̀rẹ̀ sí ń gbé sórí WhatsApp status ní pé MC. Mo wá jókòó, MC, ǹjẹ́ MC kí ló máa jẹ́? Ah, ọ̀rẹ́ mi kan àtijọ́ wà ní school rí, òun náà nígbà yẹn tá à ń ṣe comrade, former student union president ni adẹ̀síjọ wà nísìn, so a close gan. Òun ló wá wá sọ́fíìsì mi lọ́jọ́ yẹn, la wá ń sọ̀rọ̀ nípa Ní báǹkì.
Ní báǹkì?
Ẹ mọ̀ pé ká tó lọ fún marketing, àìlè kọ́ ṣèjíròrò díẹ̀ ṣe ni mo wá dé lọ́jọ́ yẹn, mo wá kiri mi, mo pè pé mo fẹ́ rí, mo dẹ̀ mọ̀ pé ó lọ́gbọ́n gan. Mo wá ní, ah, nǹkan báyìí báyìí, ìgbésẹ̀ báyìí ni mo tún fẹ́ gbé lórí ọ̀rọ̀ ayé mi, pé ah, ìyàwó àtọmọ ti wà ńlẹ̀, olúwẹ̀ gbọ́dọ̀ máa bá báyìí lọ. Ah, ló wá ní ni mo wá ní pàápàá jùlọ báǹkì eléyìí, bólúwẹ̀ bá ṣiṣẹ́ fún àìmọye ọdún náà tó bá ń lọ, kò sí pé kò ń ṣiṣẹ́ ìjọba tó máa ní oyè báyìí ní gbà lọ fi dára ẹ lókòwò àbí.
Máa gbé lọ.
Ah, ni mo wá ní òkè, mo ti rìnrìn mi débi báyìí, mo ti rìnrìn tèmi débi báyìí, torí ẹlẹ́rù ló kọ́ ń gbé ibi tó ti wúwo. Mo ti rìn débi báyìí, jọ ọ̀rọ̀ orúkọ yìí, àwa kó gbogbo orúkọ mi, torí mò ń jẹ́ Ọládipúpọ̀, inú ẹ̀ ló ti yọ Dípọ̀. Mò ń jẹ́ Muhammadu Saheed. Ìyẹn ni Muslim name mi. Akéwùsọlá sọ ni àwa kọ gbogbo orúkọ mi, àwa ń fi àwọn orúkọ yẹn wọnú ara Ẹ̀hẹ́n, àlàfíbọ̀ wọn pé ah, ó yà, tó bá ń jẹ́ báyìí, tó bá ń jẹ́ báyìí, ah, ṣáàrí ó kàn débì kan, òun wá torí ẹ̀ lọ ṣe ní orí méjì tó bá nítumọ̀, ó sàn ju orí kan lọ.
Wọ́n ń ṣe àlàfíbọ̀.
Òun wá sọ fún mi pé ah, wá ọ̀rẹ́, orúkọ ẹ tó o fẹ́ yọ yìí, má yọ orúkọ tó jẹ́ pé ìhà Yorùbá nìkan ló máa dùn mọ́, tàbí ìhà Ẹ̀yà kan ló máa dùn mọ́.
ló máa kọ sí. ẹ̀yà kan. Kó wà universal.
Wá orúkọ tó wà universal, tó lu jára, tó jẹ́ pé tẹ́lẹ̀ yìí bá sọ, ó máa Tẹ́lẹ̀ yìí bá sọ, ó máa dùn.
lè yé.
Wọ́n ní ah, ó máa kú làákàrí. Àwa tukọ̀ orúkọ lẹ̀ ibẹ̀ later, àwa ṣà ń strike, à ń yọ àwọn orúkọ, à ń yọ àwọn orúkọ, àwa dé Always. Wọ́n ní ah, láti ilẹ̀ náà ni Always Funny, owó kan máa pààyàn lẹ́rìn, Always kí Nínú báǹkì bẹ́ẹ̀ lára wà lẹ́gbẹ̀ẹ́ kan.
Nínú báǹkì mẹ́rin rẹ̀.
Ah, mo wí always, MC Always, MC, borúkọ MC Always ṣe
Bó ṣe wọlé nìyẹn. Nígbà wa ni ọ̀rọ̀ àṣẹmc, ìgbà kan lẹ́kọ̀ọ́ báǹkì.
Ìgbà tó wá yá, mo wá bẹ̀rẹ̀. Nígbà tí mo bẹ̀rẹ̀, mo wá tún ní ọ̀rẹ́ kan, Ìtànṣán. Mo wá tún wò pé ah, ok, èwo tún la lè ṣe ká bẹ̀rẹ̀ program lórí rédíò. Mo ṣiṣẹ́, mo ṣe program lórí rédíò.
Rédíò wo?
Ṣé a lè dárúkọ?
So.
Bond FM. Mo ṣe program ní Bond FM, mo ṣe program ní Tùngbà FM, mo dẹ̀ ṣe ní ah, ó lọ́gàá mi kan.
Ẹ ti lọ ṣe ń gbà náà. Báǹkì nǹkan gbà náà, ẹ tí ì fi ṣe abẹ́ṣe wà ní báǹkì abẹ́ṣe sílẹ̀.
Mo wà ní báǹkì, màá ṣiṣẹ́ tán, màá ṣiṣẹ́ báǹkì tán, ìyàwó àtọmọ, màá ti sọ fún wọn pé eléyìí mo lè má wálé lálẹ́ yìí o. Alẹ́ ni mo máa ń fi program sí. Any program tí n bá máa ṣe, bí ọwọ́ tó wọnú ni, bí ọwọ́ aago 10, aago 9, ah, pilot orí rédíò àgbà, òun ló bá òun ló àti ah, ó yá Always ẹ tí o ti dé, ó yá ìwà èmi àti Tọ̀sán la máa ń ṣe ń gbà yẹn, tọ̀rọ̀ tó rín la máa ń pè, tọ̀rọ̀ tó rín.
Ṣé wọn ò dẹ̀ mọ́ báǹkì àbáwọn ọ̀gá ìkàlà mọ́?
Wọ́n mọ̀, àwọn kan ò mọ̀, wọ́n mọ̀. Ìgbà tí mo kọ́ bẹ̀rẹ̀, wọ́n mọ̀. Nígbà tó yá, tó bẹ̀rẹ̀ sí ní lórí status, MC, ó ń ṣe MC ni, ó ń ṣe MC ni. Mo ní ah, Bá ṣe rí nìyẹn o. Tí ó bá ṣáà ti paṣẹ wa lára, ṣùgbọ́n kò sí ni. Ó wá di wípé wọ́n move mi lọ branch kan.
Kó má pa lára.
Mo wá jẹ́ bíi branch yẹn kéré, mo wá jẹ́ bí adarí ibẹ̀. Bí ẹ mọ̀ pé dodo wa náà èèyàn ni wá, wípé ah, eléyìí tó ti ń ní nǹkan tó fi ń gba lẹ́gbẹ̀ẹ́ yìí, bí kọ́gá kan máa sọ fún mi kó kàn dé wù. Mo kàn ní wá kí n wá wù ẹ́ ní branch ni o, báwo báwo lẹ ṣe ń ṣe?
Wọ́n ti wá ń sọ yín
Ó ti di pé àwọn kọ̀ọ̀kan ti ń ṣọ́ So monitoring spirit ti wà gidi gan.
Monitoring ti ń ṣẹlẹ̀.
Àwọn aráàlú mi ò jẹ́, wọn ò jẹ́ kọ̀ọ̀kan balẹ̀. A ṣáà ń ba lọ bẹ́ẹ̀, à ń ba lọ bẹ́ẹ̀, kó tó wá di pé mo wá wò pé mo tún wá jókòó, ewu ló tún ṣe. Mo wá rí pé àwọn kan máa ń ṣe skit. Ah, wọ́n ń ṣe skit.
Ẹlẹ́ṣẹ̀ wà ní báǹkì náà.
Mo ìwà báǹkì, wọ́n ń ṣe skit Saturday, tọ́lọ́run bá ṣe tẹ́mísì bá yọ, àbí Sunday. Tó bá pè mí láàrin ọ̀sẹ̀, màá ní mi ò ráyè.
Ẹ̀dẹ̀ ń rí MC gbalada.
Ọlọ́run ń ṣe, ń wá díẹ̀díẹ̀. Ah, màá ní mi ò ráyè. Mo wá rò pé ah, àwọn kan máa wà lórí ayélujára, wọn láwọn ń ṣe skit. Mo wá jókòó, ah, ṣé mo láwọn tí mo lè pè lọ́tùn lósì kájọ máa ṣe? Mi ò tíì ní. Ah, mo wá rí i pé àwọn kan ń dá ṣe é. Lọ́hùn kú ṣé o máa ń sọ̀rọ̀ kán ṣáà máa sọ nǹkan tó ń wẹ̀.
Tí ẹ ṣe ọkọ̀ dán kankan wò.
Máa dà á sórí Tecno phone ni mò ń lò nígbà yẹn. iPhone ti dé nsìn, àdúpẹ́ fọlọ́run. Ah, bàbá èèyàn kan, màá kàn wà nulẹ̀, màá kàn mú fóònù selfie, màá máa sọ̀rọ̀. Mo wá ṣe ìkan, mo wá ń ṣe sórí Instagram nígbà yẹn ni. Facebook mi tiẹ̀ tí mo kàn ní normal, mi ní péjì MC Always, mo kàn ní péjì orúkọ mi. Mo wá ṣe ìkan lọ́jọ́ kan nígbà kòró ṣẹ̀ dé ni. Ah, mo kàn ń lọ lọ́jọ́ yẹn ni, nǹkan òun kàn sọ sí mi lọ́kàn, mo kàn dúró, mo kàn gbé fóònù, mo ní China, China sólórí burúkú nìyẹn ni. Aláwọn kòró wa ní Nàìjíríà, àwọn kòró dáadáa, a ní kòrónà, mi mọ̀ bóyá mo lè dárúkọ bí mo ṣe mo ní, a ní Corona school, kòró dáadáa, a ní Toyota Corolla, kòró dáadáa. Àfìgbà tẹ̀yìn gbé kòró tí yín dé tẹ́ ní coronavirus, sólórí burúkú nìyẹn ni. Bí mo kàn yín sọ nìyẹn, mo kàn fi sórí ìgbà yẹn, mi tí ẹ̀ tí mọ̀ pé wọ́n máa ń forúkọ sí pé MC kinní kan, mo kàn fi sórí Instagram ni. Ah, kò dẹ̀ pẹ́ làwọn kan kàn ń pè mí Túndé Ednut. Ẹni tí Túndé Ednut bá dẹ̀ ti post kinní ẹ̀ ń gbà ẹ̀ báyìí lórí Instagram dé ní Wọ́n mọ̀ pé ó ti bọ́ ayé ni.
Ayé tó ti da.
Ah, Túndé Ednut posted. Mo ní Túndé Ednut nígbà wo, níbo, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Torí mi ò mọ̀.
Nígbà náà.
Ẹ mọ̀ pé mi ò mọ̀ gbogbo èyí tí mò ń sọ yìí. Mo ti kúrò ní school, mo ti lọ́mọ, mo ti níyàwó. Ṣé mo kàn wípé èwo ló ń jẹ́ Túndé Ednut? Mo kàn wípé ah.
But that post, that post, how many views gan ló mú wá fún yín?
Kò pẹ́. Bẹ́ẹ̀ni. Ah, ní orí péjì mi, post yẹn, lẹ́ni tí ò tiẹ̀ ní followers rárá ń gbà yẹn, mo kàn rí pàwọn èèyàn ń follow mi ìgbà tí Túndé Ednut post, torí lọ́dọ̀ mi wọ́n kàn gbé, àwọn èèyàn ló kàn gbé.
Ọkọ̀ ṣáà repost.
Mo kàn rí pé Túndé Ednut, ó dà pé Fúnkẹ́ Akíndélé, Ìyábọ̀ Òjó.
Òun náà repost ẹ̀.
Mo wá rí pé àwọn Yorùbá Nollywood actress, àwọn èèkàn nínú Nollywood kìíní, wọ́n ní, "Ah, this one is funny o, èwo lélẹ́yìí?" Ṣùgbọ́n kò sorúkọ mi ń bẹ̀.
But face wà ń bẹ̀.
Face wà bẹ́ẹ̀.
Ẹ̀yà.
So lórí ẹ̀rọ ayélujára dẹ̀rẹ̀, tírú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, àwọn tó bá mọ̀ ẹ́ ló máa ní ah. So mo kàn rí pé ní báǹkì bí káyọ̀ wá ní ah.
Ẹ ṣe wà ń báǹkì náà.
Mo sì wá ń báǹkì, mo sì wá ń báǹkì, ṣùgbọ́n ìgbà yẹn, ẹ mọ̀, iṣẹ́ ò lọ déédéé torí Òró.
Skeletal work ní kálukú ń ṣe. Bẹ́ẹ̀ ni.
Ah, ibẹ̀ a máa rí ẹ̀ kó ó wá kúrò lórí ti àwọn yẹn nìkan, ó wá di nǹkan tó ń dórí WhatsApp. Ọ̀tọ̀ ní pé òun go viral lórí Instagram, lórí Facebook, ọ̀tọ̀ tún ní ti WhatsApp. Ti WhatsApp yẹn, ó tún ń gbá.
Ijó ọ̀gán lè á kù ní báǹkì, kí ló gbé nǹkan kó ní báǹkì?
So bá a ṣe ń bá a lọ, nígbà tí ìyẹn di pé gbogbo èèyàn mọ̀, mo wá wò pé ìyẹn ló wá sọ fún mi pé a kò sígbà tí èèyàn dáṣọ tí ò lè rí lẹ̀ fi wọ́. Ẹ mọ̀, ọjọ́ orí ọ̀tọ̀, ìgbà tí èèyàn bá bẹ̀rẹ̀, kò sígbà tó o lè bẹ̀rẹ̀ tó tọ́lọ́run ò ní fi àyè tiẹ̀ bẹ́ẹ̀.
Tọ́lọ́run bá ti dé Téèyàn ní ṣe dáadáa ń bẹ̀.
Mo wá wò pé ah, ó dàbí pé kíní skit yìí náà máa ń di òótọ́. Mo wá bẹ̀rẹ̀ sí í Sọ bẹ́ẹ̀ yẹn, màá sọ bẹ́ẹ̀, màá ṣe.
Jára mọ́.
Nígbà tó wá yá, tó wá dé stage kan, mo wá tún wò pé mo máa ń wà curious gan, mo máa ń ara mi ò balẹ̀ ẹ ọ̀fìn tó Mo wá wò pé ibo ló kù sí.
tó ló kù sí.
Mo ní, "Ah, tí n bá dẹ̀ tún rí èèyàn tó tún ti wà níwájú, tí mo lè Fara pẹ́, ah, kánìkà pọ̀ wọ́n ní Tẹ̀dá ò bá tètè rẹ ní bá rìn, kò ní tètè débi tó ń lọ.
tóun tún ti wà níwájú, tẹ́ lè fara pẹ́ farakún. Ìyẹn ni.
Ni ó wá mú mi tí mo wá ibi ìwádìí ìwá kiri ṣá nìkan náà, àwọn ọ̀rẹ́ mi la wá sọ̀rọ̀, ló wá ní Cute Abiola, Lọ́ọ̀yà Kúnlé. Ah, nígbà tọ́rọ̀ Lọ́ọ̀yà Kúnlé wá wọlé ni mo wá ní ẹ̀ ló wá ní, "Ah, òun dẹ̀ mẹ́nìkan tó mọ̀ dáadáa o, tó lè jẹ́ onítìjú Lọ́ọ̀yà Kúnlé."
Tá a fi gbà yín sọ́dọ̀.
Tá a fi gbà mí sọ́dọ̀ làṣà sọ̀rọ̀ yẹn. Mo ṣáà pé ẹni yẹn, ẹni yẹn lòun pe Lọ́ọ̀yà Kúnlé lẹ́yìn bí oṣù 6. Èmi ò like kí n máa disturb èèyàn pé.
After 6 months.
After 6 months. In fact, ó dàbíi pé mo fẹ́ ṣe ìkómọ ọmọ gan ni. Mo wà ní sọ ẹran tí mo ti ń wò pé ká lọ wo ẹran tá a máa ṣe, lẹ́ni yẹn wá tún pè mí pé ṣé Lọ́ọ̀yà Kúnlé dẹ̀ ti bá mi sọ̀rọ̀? Mo ní kò bá mi sọ̀rọ̀ o, èmi ò dẹ̀ ń disturb èèyàn ní mi ṣe fẹ́ disturb yín, mo ní fi yín lára balẹ̀.
Ẹ̀yin náà ṣe tiyín lọ o.
Mo ń ṣe tèmi lọ.
Báǹkì ń kọ́sẹ́.
A ní báǹkì ṣì wà ń dodo ìgbà tí mò ń sọ yìí.
Kò sí sún báǹkì, wọn ò sì lé orí ọkùnrin yìí.
Wọ́n ẹ nígbà tí kò ìkan ò pa kan.
Iṣẹ́ ń lọ.
Iṣẹ́ ń lọ.
Skit ń lọ.
Nǹkan tó yẹ kí n ṣe, mò ń ṣe.
MC ń lọ.
Mo lè jókòó sínú báǹkì, nǹkan tó yẹ kí n post, màá kàn sáré ṣe báyìí, màá sáré sọ̀rọ̀, màá post ẹ̀.
Àwọn òṣèré rẹ̀ wà pé bọ̀.
Irọ́, láàárọ̀ kùtùkùtù everybody tó wọlé, àwọn ọ̀gá mi mọ̀ mí, mi ń fiṣẹ́ ṣeré. Tí má máa ṣe nǹkan, mo máa ń fi gbogbo ara sí. Mo rí wípé ìkan ò dí kan lọ́wọ́.
Àwọn náà lè Wọ́n sì gbà bẹ́ẹ̀.
wọ́n dẹ̀ rí. Ẹ̀hẹ́, tó bá ti rí pé bóyá kan dì kan lọ́wọ́ ló máa Mo wá pàdé Lọ́ọ̀yà Kúnlé.
Nígbà tí a pàdé Lọ́ọ̀yà Kúnlé, kí ló wá ṣẹlẹ̀?
Ìgbà tẹ́ni yẹn pè mí wípé ṣé Lọ́ọ̀yà Kúnlé pè mí, mo ní kò tí ì pè mí. Ó wá tún ní kóun pè. Ọjọ́ yẹn ó wá pè, ó wá tún fi wá sí conference call.
Pẹ̀lú Lọ́ọ̀yà Kúnlé.
Pẹ̀lú Lọ́ọ̀yà Kúnlé.
Ṣé ẹ sì bá sọ̀rọ̀ àbẹ́ ẹ̀ bá sọ̀rọ̀?
Ah, mo bá sọ̀rọ̀ pé òun ń shoot o, wípé ilẹ̀ ẹ̀mù òjò dẹ̀ ń rọ̀, ṣùgbọ́n kí n gba nọ́mbà yìí kí n pè á, máa sọ̀rọ̀, kí n wá lọ́la, kí n wá ní ọ̀sẹ̀ tó tẹ̀lé. Mo wá lọ, kí n gé kúrú, mo ṣáà lọ, mo rí Lọ́ọ̀yà Kúnlé, wọ́n ń shoot lọ́wọ́ ńgbà yẹn, a jọ sọ̀rọ̀. Ọjọ́ yẹn náà tí mo rí Lọ́ọ̀yà Kúnlé ní Lọ́ọ̀yà Kúnlé wá ní a tún lọ bòmíì, àwọn tún fẹ́ lọ shoot níbì kan, lọ́ wá lọ shoot níbẹ̀. Nígbà tó wá fẹ́ shoot yẹn, lọ́ wá pè mí pé nǹkan báyìí làwọn fẹ́ jẹ́ kí n ṣe o, ṣé mo lè ṣe? Mo ní, "Ah, kò sí wàhálà." Ó wá ní àwa fẹ́ bẹ̀rẹ̀, kámẹ́rà ti dúró báyìí, wọ́n ti set gbogbo ẹ̀. Ó wá ní ẹ jẹ́ ká dry run. Ìyẹn túmọ̀ sí pé ká kọ́ ṣe é ná nǹkan tá a Lèmi wá ní, "Ah, mi ò dẹ̀ ṣe skit pẹ̀lú anybody rí."
fẹ́ ṣe é wò ná. Àfàdáṣe.
Àfàdáṣe. Àdáṣe tí mo dẹ̀ máa ṣe, mo máa ṣe pé mo ti ṣe eléyàn méjì, eléyàn mẹ́ta, tó jẹ́ pé mi náà ni mo máa ṣe, tó ń tí máa dẹ̀ fi tó máa edit gbogbo ẹ̀ pọ̀.
Ẹ sọ ilé, ẹ sọ yìí, ẹ sọ yìí.
Mo wá ní, "Ah, ọ̀gá mi, kò nídìí ká dry run, kí n ṣe tí n bá wá sọ̀rọ̀, kò dẹ̀ sí script fún, but nǹkan báyìí mo fẹ́ kẹ́ deliver. Tí n bá wá ṣe, tẹ́ ẹ̀ bá gbádùn ẹ̀, ẹ jẹ́ kí n mọ̀, kẹ́ kọ́ tiẹ̀, kẹ́ dẹ̀ sọ nǹkan tẹ́ fẹ́." Lóní òkè. A dẹ̀ ṣe skit yẹn tán, ó dẹ̀ lọ. A wá ṣe tán, mo wá jókòó pé kí n máa òun lọ Kúnlé wá bá mi pé, "Ah, ọ̀gá mi." Mo ní, "Ah, ọ̀gá mi." Mo ní, "Ah, mo dẹ̀ like delivery yín o." Mo ní ẹ̀ẹ́n. Mo á èmi ẹ̀ mọ̀ ẹni tó ṣẹ̀ báyàn, Lọ́ọ̀yà Kúnlé dẹ̀ ti dolórúkọ ńgbà yẹn. Ẹ̀ mo máa ń sọ ọ̀tọ̀ lọ́jọ́ orí, ọ̀tọ̀ làgbà. Ọlọ́run ti pọ́n Lọ́ọ̀yà Kúnlé lé níbi iṣẹ́ ayé ti mọ̀ ọ́.
Ayé ti mọ̀ ọ́. Ó ti dọ̀bẹ̀, ó ti dowó fóun.
Ó ti dọbẹ̀, ó ti dowó. Ah, ni mo wá lọ bá cameraman pé Mo ṣe dáadáa pẹ̀lú àwọn Ṣé mo ṣe
Ṣé mo ṣe dáadáa? Terry, ṣé mo ṣe dáadáa? Justice, am I doing well?
Ló wá ní, ah, pé àgbà tọ̀ níyìn o, pé ah, nǹkan tí Lọ́ọ̀yà Kúnlé lò yín fún yín gan, YouTube video ni. Tí Lọ́ọ̀yà Kúnlé ò bá dẹ̀ gbádùn nǹkan téèyàn sọ, á ti máa pọ̀ tiẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá, torí ibẹ̀ ló ti ń rówó ẹ̀.
Kò ní post ẹ̀ síbẹ̀.
Ah, ìyẹn kọ́ fi mí lọ́kàn balẹ̀. Lọ́ọ̀yà Kúnlé wá bá mi, ló wá ní, ah, báyìí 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 báyìí. Mo ní òkè. Ló wá sọ fún cameraman yẹn, mi ò lè gbàgbé, Papa Emeka. Ló ní, "Papa Emeka, àbí how you see this ẹ̀gbọ́n acting?" Ah, ẹni náà gbà. Ah, Lọ́ọ̀yà Kúnlé ní, "Ẹ̀gbọ́n mi, àá máa ṣiṣẹ́ pọ̀, màá máa pè yín dáadáa, màá máa disturb yín."
Ó sọ bẹ́ẹ̀?
Bí Lọ́ọ̀yà Kúnlé ṣe sọ lọ́jọ́.
Ẹ wá ṣe lọ́fẹ̀ẹ́ ni àbí ó dowó láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀?
Ah, kò dówó o, Kò dówó, torí wípé bí mo ṣe máa ń sọ, owó kọ́ ló gbé mi débẹ̀ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Passion wípé mo like kínní, ó ti yẹ kí n bẹ̀rẹ̀ tipẹ́, mi ò bẹ̀rẹ̀. Ìsìn lọ́lọ́run ṣe àmì sí. Mo ń lọ Lẹ́kí bí ẹni ń lọ Òṣòdì ni.
Lẹ́kí.
Láti mainland.
Láti lọ darapọ̀ mọ́ àwọn
Láti bẹ́ẹ̀ ni, tí lọ́yà Kúnlé bá ti sọ̀rọ̀ dísìn, èmi àti lọ́yà Kúnlé wà.
Ọjọ́ òrẹ́ kò ní báńkì.
Ẹ la báǹkì, mo wá kúrò ní báǹkì lẹ́yìn ìgbà tèmi àti lọ́yà Kúnlé ti wà, tí mo ti máa wá ń shoot láàrin ọ̀sẹ̀. Mo wá wò pé àsìkò ti tó láti fẹ̀yìn fẹ́ lẹ́yìn, pé tí n bá wà nídìí iṣẹ́ báǹkì, mi ò ní máa fi 100% mi fún wọn In fact, á já kúrò ní 80% gan, á fẹ́ máa wọ 40%.
níbẹ̀ mọ́.
Eléyìí tí mo dẹ̀ rí yìí, ó dàbíi pé ọjọ́ iwájú Eléyìí ó wà Nítara mi fúnra mi, mo á wò pé ẹ wò.
bẹ́ẹ̀ o. Nítara yín fúnra yín. Subhana rabbika.
Rọ́bìlì ìsátì àmọ́ yá.
Nígbà tí wọ́n wá rìn àti lọ́yà Kúnlé lórí skit lórí YouTube, àwọn tó ń jọ̀gá yín báǹkì, ẹ ti di star, gbọ́dọ̀ ṣe ń ṣe fún nígbà ní báǹkì.
Ẹ lẹ́yìn ìgbà yẹn, gbogbo ìgbà tí báǹkì tí mo ti ṣiṣẹ́ láti tọ́ bá wá ti ní occasion, kó tiẹ̀ tó jẹ́ pé nígbà tá a kọ́ wà ńbẹ̀ náà, a máa bẹ̀ wọ́n ni, "Ah, mo lè ṣe kínní, ẹ jẹ́ ń ṣe MC, ẹ jẹ́ ń ṣe MC." Wọ́n gbà mí láàyè bí ẹ̀ẹ̀kan bí ẹ̀ẹ̀mejì, ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn báyìí, ah, star ni ẹ pé àwọn ara wa dé o, ọ̀fẹ́ ló máa ṣe gbogbo dinner night, award night Gbogbo ẹ̀ fún báǹkì yẹn ń gbà yẹn.
fún báǹkì.
A dẹ̀ dúpẹ́ fọ́lọ́run, ṣó yé yín?
Ṣùgbọ́n lè ní táwa ní kí àwo nǹkan tẹ̀ ń ṣe lé ní bàbá, kí lọ́jọ́ iwájú ẹ̀?
Ah, skit making, ó ní ọjọ́ iwájú tó lálàáfíà o, torí wípé mi ò máa sọ gbogbo nǹkan kọ́ lówó. Lọ́yà Kúnlé máa ń sọ nígbà yẹn, tí mo bá ti ń wà curious pé, ah, báwo ni a ní, ah, wípé ọ̀gá ẹ̀gbọ́n mi, torí lọ́yà Kúnlé ó ní, ah, ẹni tó ní àpọ́nlé ni lọ́yà Kúnlé.
Kúnlé pọ̀ ọmọ ọlọ́rin.
Ẹni tó ní àpọ́nlé ni, ẹni tó ní àpọ́nlé ni. Akọni, ah, tọ́lọ́run bá ṣe àmì síṣẹ́ yìí, á di nǹkan o. Èmi máa wá ń sọ fáwọn èèyàn sìn pé tọ́lọ́run bá ṣe àmì síṣẹ́ skit making fún yàn, oògùn owó tó tó sí.
Ṣó ti wá di ṣọ́lọ́n ti ṣáà mi sí báyìí fún yín?
Ẹ àtọ̀ adúpẹ́ fọlọ́run, òun nìkan náà là ń ṣe.
Ṣó ti dògún owó báyìí?
Yàwó.
Ṣó ti dògún báyìí fún yín?
Ẹ kò ì tí ó ṣe, ó ti dowó, kò ì tí dògún owó. Ẹ, ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ lògùn owó.
Ṣùgbọ́n lè ní tẹ́ bá jókòó, ṣé ẹ ti lè dúpẹ́ pé tó alhamdulillahi, shukran kaziran?
Ah, mo dúpẹ́ fọlọ́run, mo dúpẹ́ fáwọn fans mi, mo dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà Kúnlé.
Mò ń bọ̀ o, mi ò tí ì dé o. Láti iléeṣẹ́ Tolerance tí wọ́n ń ṣe Kellogg's àti ohun jíjẹ mímu, pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ tiwa níbí, iléeṣẹ́ AK Media Concepts. Ẹ ti fẹ́ gbà ni, mò ń bọ̀, ẹ ní sùúrù.
Ara mi ń gbọ̀n ni.
Àyìn bọ̀, ẹ̀yin náà lẹ́ni iléeṣẹ́ AK Media Concepts ní àwọn ní pé kí a ṣe kí ni ká gbé fún yín o. Ẹ̀rọ nǹkan kí sẹ́kẹ̀
Ah, ó kì wọ́n tí ọ̀ǹtọ́ọ̀sì ní bí àká.
Ọ̀ǹtọ́ọ̀sì ní bí àṣà ìyá Adébóyè ọmọ àforíjì lórí Tolerance ní ẹgbẹ́ ẹdúpẹ́ lọ́wọ́.
Ah, Iléeṣẹ́ Iléeṣẹ́, ah, Ọlọ́run má jẹ́ kéyìn yọ.
Tolerance. Tolerance.
Iléeṣẹ́ Tolerance tó ń ṣe, ẹjẹ́ ń pè bí olóòtú, iléeṣẹ́ Tolerance tó ń ṣe Keloid.
Kellogg's.
Keloids.
Àti àjọṣepọ̀ iléeṣẹ́ AK Media Concept.
Àti iléeṣẹ́ AK Media Concept, àti mọ AK Media lórí Africa Magic.
Ah, àdúpẹ́.
Face Me I Face You.
Face to face.
Gbogbo ẹ̀, face to face, gbogbo ẹ̀. Àwa ń kékeré ta ti ń wò wọ́n, wá rí brand ẹ̀, gbogbo ẹ̀ wá Ó wá ń ṣe yànmùyànmù.
Ẹ̀ ń tẹ̀lé wa lóòótọ́.
Iléeṣẹ́ AK Media, iléeṣẹ́ Tolerance, iléeṣẹ́ náà ò ní bàjẹ́.
Allahumma àmín.
Òkè òkè lẹ́múrú sí.
Allahumma.
Òkè òkè lẹ́yẹ ń fọ̀hún, òkè òkè nílé iṣẹ́ méjèèjì á máa lọ. Àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà. Gbogbo igi tẹ́lẹ̀gbèdè bá fọwọ́ bàbá yìí, Yorùbá ní dídún ní dún, a máa dún fún yín, a máa júṣe fún yín.
Àṣẹ o. Àṣẹ wa o. Ká tó máa lọ, skit ẹ̀ wá ń ṣe yìí, ǹjẹ́ tí ẹ ti ṣe débi àbùkù rí pé ṣe tó yọ̀ lẹ́sẹ̀ lẹ̀, tó yọ̀ lọ́wọ́ lẹ̀, ṣe bẹ́ẹ̀ rí?
Ah, ó ṣẹlẹ̀ o, torí inú ilé gan tí n bá ṣe skit, èmi mo ṣe kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n ń pariwo olè ajítọ́kí lé mi lórí, torí lára àwọn nǹkan tí mo máa ń ṣe ni ọ̀gá landlord. Ọ̀gá landlord yẹn ló wá jẹ́ major character tó tì mí bọ́ta, tí mo ti máa ń lo agbádá green, lo fìlà, so máa ń ṣe landlord lọ́ọ̀yà Kúnlé. So a dẹ̀ máa ń láwọn tenant oríṣiríṣi, ká ní Zinoleesky lénìí, ká ní Portable lọ́la, àwọn celebrity máa ń wá.
Fake OBO, gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn la máa ń gbà as tenant. Tọ́lá lọ́yà Kúnlé á jẹ́ kí àtẹ̀kà mi, èmi á jẹ́ landlord. So àwọn nǹkan èmi wà máa ṣe tí n bá délé tán, àwọn ọmọ lè rí wò, torí èmi mi ń fẹ́jọ́ wò lórí fóònù mi àbí kọ́ rí lórí fóònù ya wọn kọ́ ní, "Daddy, we saw you, you are àní gbẹ́nu sọ̀rọ̀ nǹkan tó ń sanwó school ẹ̀ nìyẹn."
Tó èèyàn tí ẹ wá káàkiri àgbáyé, oníyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tí ẹ bá jẹ́ tẹ̀tẹ̀rà dé ibi tí a dé náà, ẹ mọ̀ ṣeun, eku àìbínú. Adéròmú Kazeem lórúkọ tèmi o, ọmọ Adéròmú Ajíkànjé alọ́balówó tó ní tiẹ̀ láàrin ọ̀run. Sàárẹ̀ dùn o, sàárẹ̀ dùn gbọ́gbọ́n, ó dàbọ̀.
Ètò yìí gàlágà jù, Oyinmomo. Ètò yìí